Ẹ káàbọ̀, ẹ̀yin èèyàn mi, mo kí yín o, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín togun-togun wípé etí tẹ́ fi ń gbọ́ wa o kò mà ní dí o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa lẹ́ẹ̀kan sí. Àwa láò máa wá, ẹ̀yin náà láò máa bá. Congratulations to Yorùbá Nation. Èyí ni ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ tó sọ pé a kú oríire o, gbogbo ọmọ Yorùbá Nation. Ẹ wo, a kú oríire náà, torí pé kí ni ṣe rí oríire yìí, ó ṣe kí ni, ó jẹ́ kéèyàn celebrate ẹ̀ wípé àwọn àgbààgbà wa ti ń come together láti realize wípé there's nothing Fulani can offer us. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, hey, there's nothing Fulani can offer us except to destroy our land. Kò sí nǹkan tó fẹ́ fún wa bí kò ṣe pé kí wọ́n bà ilẹ̀ wa jẹ́ ni. Kò sí àbí láti ìgbà tó ti wà nípò sí, a ò lè sọ pàtó achievement kan àfi pàtó ẹ̀mí tó ti lọ. Èèyàn wa, ṣé ti rí báyìí? Ṣé ẹ ti rí báyìí o? À ń sọ fún yín pé kò sí nǹkan tí wọ́n lè ṣe, kò sí nǹkan tí àwọn Fúlàní ilé tá lè ṣe tẹ́lẹ̀ fi tẹ́ wọn lọ́rùn. Kò sí nǹkan tẹ́ lè ṣe tẹ́lẹ̀ fi tẹ́ wọn lọ́rùn kẹ́ ẹ mórí dúró gan. Wọ́n á sì ṣe kí ni? Wọ́n á sì tún demand. Bẹ́ẹ̀ ni o, gbogbo nǹkan tá à ń sọ lèé o, gbogbo nǹkan tá à ń rí rèé tá a fi sọ wípé sẹ́ ẹ jẹ́ kó ní kálukú pín. Gbogbo nǹkan tá à ń sọ rèé tá a fi sọ pé ẹ jẹ́ kó ní kálukú lọ nílò ẹ̀, nítorí pé a ti mọ̀ pé they cannot, torí pé a ti mọ̀ wípé there is nothing they want to offer us. Ẹ wo, there is nothing they want to offer us o. But now, àdúpẹ́. Ẹ wo, ẹ̀yin mi, àdúpẹ́ o, nítorí pé Ọlọ́run ti ń fi ojútùú sí ọ̀rọ̀ Yorùbá Nation díẹ̀díẹ̀. Àdúpẹ́, because tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tá à ń pariwo, tá à ń pariwo wípé à ẹ jẹ́ ká dìde, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jí, ẹ jí, èyí tí Fúlàní control wa ti tó, ẹ jẹ́ ká dìde. Ṣe mọ̀ pé kò sẹ́ni tó dáhùn? Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ń rí pé ó dàbí pé ó ń bọ̀, ó ń bọ̀, wọn ò dà wọ́n dé mọ́, wọ́n ti dẹwùkù fún ni, tó túmọ̀ sí pé àwọn Fúlàní yìí ṣe kí ni, wọn ò mú ní wọ́n ṣeré ṣeré o. Adúpẹ́ pé ojú àwọn àgbààgbà wa ti là, ojú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, adúpẹ́ pé ojú wọn ti là, because tí kì í bá ṣe pé ojú wọn ti là ni, bí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, wọn ò ní láyà láti jáde láti wá sọ àwọn ọ̀rọ̀ síta pé sẹ́ẹ̀ ẹ fi orí ilẹ̀ bàbá wa sílẹ̀. Bẹ́ẹ̀ ni nà, ojú wọn ti là ní nà, torí bí kì í bá ṣe bẹ́ẹ̀, wọn ò láyà tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti wọ́n máa sá, wọ́n máa gọ sábẹ́ politics. Is that the answer? Wọ́n á máa gọ sí abẹ́ politics just because of what? Just because they cannot tell you the truth. Ṣé torí nǹkan tẹ̀ ń gbà? But now, ṣe dàbí pé wọ́n rí pé sẹ́ẹ̀ kò sí ọ̀nà míì ju pé kó ní kálukú lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ. Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, bá mi ṣe ẹ, like, ẹ comment, ẹ bá mi tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó yí àwọn èèyàn nílé lóko lọ́nà lẹ́yìn odi pé Yorùbá Nation òun la fẹ́ o. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá gógó, ló jẹ wá lógún. Ṣé ẹ rí àwọn northern elders yìí? Ṣé ẹ rí, a ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé a kì í ṣe ìyàkọ̀ náà. Àwọn eléyìí ò nífẹ̀ẹ́ wa, wọn ò nífẹ̀ẹ́ Yorùbá, kódà wọn ò nífẹ̀ẹ́ Ìgbò, wọn ò nífẹ̀ẹ́ Yorùbá, wọn ò nífẹ̀ẹ́ Ìgbò dípò fẹ́ nífẹ̀ẹ́ Haúsá. Bíi ká kú, bíi ká kú, bíi ká kú, bíi ká kú ló ń ṣe máa ń ṣe wọ́n. Bíi ká kú, bíi kọ́ lò wá, kọ́ ṣàtìrí wọn máa lò bí ẹran. Ah ah, kí ló dé? Àwọn northern kìíní, wọn ò tẹ̀, wọn ò nífẹ̀ẹ́ wa o. Pẹ̀lú bó ṣe bí wọ́n ṣe fẹ́re fún gbogbo ọmọ Yorùbá tó tá a tún dìde láti gbà pé wọ́n ti ẹ̀ fẹ́re fún Yorùbá land, wọ́n fẹ́re fún Ìgbò, ká ṣáà wà lábẹ́ wọn, kọ́ máa dà wá kiri bí ẹran wọn yẹn náà ni. But àṣemọ́, bẹ́ẹ̀ ni, àṣemọ́, we are tired, àṣemọ́. Ṣẹ́rí yàtọ̀ sí yẹn, still yet wọn ò fẹ́ kí a lọ. Pẹ̀lú bá ṣe ń lò wá tó, wọn ò fẹ́ ká lọ, tó tún fìyà jẹ wá tó èyí, ebi ó ń pa wá nílùú, wọn ò jẹ́ kí àwọn àgbẹ̀ jáde mọ́. Still yet wọn ò fẹ́ ká lọ o, wọ́n dẹ̀ fẹ́ fi ebi pa wá ni. Still yet náà, wọn ò tún fẹ́ ká yó, wọn ò fẹ́ ká yó o, débi pé kódà wọn ò fẹ́ ká, wọ́n ṣàfẹ́ ká dákẹ́, ká máa ṣe suffering and smiling, bí àṣà bàbá wa kan Aníkúlápó Kútì. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ ká máa ṣe suffering and smiling ní ká ṣáà máa wò ó, all in the name of politics. Why? Why? All in the name of politics. We are struggling, we are suffering, but àwọn leaders wa, wọn mọ̀ pé ìyà ń jẹ wá lójú méjèèjì. Iye bẹ́ẹ̀ ni ìyà ń jẹ wá lójú méjèèjì o.
Still yet, àárí ojútùú sí. Now, gbogbo ayé ló ń gbọ́ pé wọ́n fẹ́ gba ìjọba, gbogbo ayé ló ń gbọ́ pé wọ́n fẹ́ take over. Bẹ́ẹ̀ ni, gbogbo ayé ló ń gbọ́. Ṣé ẹ rí irú nǹkan tó ń ṣe wọ́n ni pé, ta ni àwọn tó fẹ́ gba ìjọba bí ò ṣe àwọn Fúlàní yìí náà ni? Ta ni wọ́n bí ò ṣe àwọn Fúlàní, àwọn àgbààgbà Fúlàní yìí náà ni? Ṣé rí nǹkan tó ṣe wọ́n ni pé, ṣé rí sùúrù tá a ní fún wọn, ìyẹn fún Buhari nígbà yẹn, ṣé rí sùúrù tá a ní fún wọn yẹn, àwọn ò lè ní irú ẹ̀ fún wa rárá. Irú sùúrù yẹn wọn ò lè ní rárá. Gbogbo ọ̀nà ló ń lé ṣáá, gbogbo ọ̀nà, gbogbo ways ni wọ́n ń lé láti ṣàfẹ́ fi gba ìjọba. Wọn ò lè ní sùúrù kan báyìí rárá rárá. Gbogbo ọ̀nà ni wọ́n ń lé láti fi gba ìjọba. Ẹ̀yin náà rí, ìkan náà ni èmi ti sọ fún yín, ìkan náà ni. Ṣé ẹ rí, ìkan náà ni gbogbo wọn, they are all the same. Àti máa wá ṣe bambari, àti fi Fúlàní, àti fi jẹ vice, the same thing náà ni. Àti gbogbo wọn the same thing. Àbí ta ló máa fi ilẹ̀ baba tẹ́lẹ̀ tó máa lọ máa lélẹ̀ onílẹ̀? Bẹ́ẹ̀ ni, tó túmọ̀ sí wípé wọ́n fẹ́ tí tó bá lọ ṣẹ́ǹkì bàbá Tinubu títí wọ́n á lè wọlé as president. Ah ah, ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ wo, ẹ bá mi share, like, ẹ jẹ́ kó yé wọn lóko pé Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. In as much as possible, Yorùbá la fẹ́. Nítorí pé kí ni èyí tí aṣẹ́rú Fúlàní ó ti tó. Ẹ wo, ẹ jẹ́ ká ka àwọn àtọ́ sọ nípa Yorùbá Nation. Ẹ wo, ẹ jẹ́ ká ka àwọn àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Ah, àwọn èèyàn ń para. We want Yorùbá Nation. The only leaders we recognize as our oracle is Professor Banji Akintoye and Dr. Sunday Adeniyi Adeyemo, aka Sunday Igboho ṣá. Bàbá, mo kí yín o. Ah, ẹ wálẹ̀, ẹ yọjò bàbá, ẹ bẹ́lẹ́gbẹ́ tẹ bá bẹ̀rẹ̀ báyìí, kọ́kọ́rọ́ mọ́tò lẹ́mú. Hey, well done. Yorùbá Nation is the solution. Ọlọ́run á fún wa ṣe o, àmín. Bẹ́ẹ̀ ni o, àmín. Ọlọ́run á fún wa ṣe o. A máa gba òmìnira wa yìí náà ni. Yorùbá Nation now now, Yorùbá Nation no going back. Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́ o. Yorùbá Nation la fẹ́. Àgbáyé gan-an mọ̀ pé Yorùbá Nation ni a fẹ́. Ẹ jẹ́ ká tún ka àwọn mìíràn tó sọ pé God bless Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni o, God bless my country. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi tẹ̀ sí ojú ẹ̀, ẹ máa bá mi kọ sísàlẹ̀ sí comment section pé God bless Yorùbá Nation, God bless my country. We want to regain our Yorùbá Nation. Yes yo, we want to regain our Yorùbá Nation. Ẹ máa gbọ́, yes, afaramọ́ tí Fúlàní bá gba ìjọba, àwa Yorùbá ò ní gbà. Àwa Yorùbá a ò ní gbà. Bẹ́ẹ̀ ni, a ò faramọ́ ni. Yorùbá Nation no going back. Yorùbá needs their total freedom. Yes, Yorùbá Nation is the only solution. Yes, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. In as much as possible, Yorùbá Nation ló lè ṣe o. La fi fàsìkò ìdágbére fún yín pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.